Wo, ó wà ń bẹ̀ torí ó kọjá bẹ́ẹ̀. Ẹ gbogbo ohun tí a bá mú wá fún yín lónìí yìí, ẹ wò ó, kò ń ṣe ẹ má yiri ẹ̀ wò ní. À ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí Ọ̀gbẹ́ni Adéyínká Kabiru Adéwọyè, aka Kábíyèsí Òwúrọ̀ Láwà. Ẹ lónìí ni wọ́n ń ṣe 55 years birthday wọn. Máa bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ó sì máa rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́nbì lónìí lórí ètò yín, ètò wa, Ó Wà ń Bẹ̀ Extra.
Yeah. I'm a party rider. One, two, one, two, one, two. I'm a party rider. One, two. Follow me and be a party. Anywhere, wherever. One, two. I'm a party rider. Yeah. Let's go, yeah. Let's go, let's go, let's go. One, two. You been working too hard lately. You need time to come a party. Gee, I'm a party rider. Gee, anytime, whenever. I'm a top the rhythm. My rock shows in the vicinity. Tèmi àbínibí, just for sure na ability. Don't worry, ìgbẹ̀yìn lódò ló kó àdá.
Adéyínká, o kú oríire ọjọ́ òní. Lọ́lá Elédùmarè, òní kájú kú igba ọdún ọdún kan ní òdòdó oníṣòwò kó mọ́ lè nájà.
Ẹ Alhaji Adéyínká Kabiru Adéwọyè, aka tí gbogbo yín mọ̀ sí Kábíyèsí Òwúrọ̀ Láwà, àwọn ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi bíi. Kí ló ń ṣẹlẹ̀ ọmọ lọ́jọ́ bí?
Bẹ́bẹ́ ń lọ, bẹ́bẹ́ ń bẹ́, bẹ́bẹ́ ń túraká, bẹ́bẹ́ ń fly, bẹ́bẹ́ ń fò.
Bàbá, ẹ dúró náà o, ọ̀rọ̀ yín ò tiẹ̀ wá fẹ́ yé mi. Àwọn èèyàn kan ní 40 nìyí, àwọn kan tún ní 30 nìyí. Kí gbójú tèmi ń rí yìí kò tiẹ̀ wá jọ 40, kò jọ 50, kò jọ 60, bí ọmọ 20 years ní. Kí lẹ̀ ń ṣe?
Wọ́n gan ló gẹ̀ẹ́tì ẹ̀ 20 years gan, nítorí pé ó ní nǹkan tí máa ń ṣe. Ẹni tó bá dẹ̀ fẹ́ rí bí mo ṣe ń rìn, kó wá bá mi níyẹ̀wù, máa ṣàlàyé fún un.
Ó yá, kí tiẹ̀ tó wá sàn kọ́kọ́ síwájú, yá, ẹ fún mi láwọn step ijó kan.
Let's go, yeah. Let's go, let's go, let's go. One, two. Let's go, yeah.
Ẹ tiẹ̀ mọ̀ ọjọ́ báyìí.
A ò lè pa mí láyò, ó jẹ́rẹ̀ ń tóní. Máa ń sọ lọ́pọ̀ gbà yìí pé èmi ní òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tó rò pé kò useful, tó wá di pàtàkì igunlé. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kọ fáwọn ní àbàtú rẹ̀ olórí ó jẹ́ tẹ́lẹ̀ mọ̀jì lọ́jọ́jú ọ̀gá ńlá mọ̀jì lọ́lọ́rí. Ọyọ tí mo tó jẹ́ ní ìlú mọ̀ ṣe gan ayájá ní mi Adams mọ̀ ṣe. Ẹ máa sí kálukúra ní ọba tí wálẹ̀ máa sí dá.
A ò rí jù báyìí lọ ní orí abala Ó Wà ń Bẹ̀ tọ̀sẹ̀ yìí. Ẹ Ó Wà ń Bẹ̀ Extra ṣì ń tẹ̀síwájú o. Mọ́nílọ́lá ìwọ́dà. Ó ṣe, mo dúpẹ́ wọn nínú mi Gbádé ọmọ Àyànbọ̀dé. Ẹ̀ Gbádé níjó ló tọ́ síbi, ó ní kí n máa jẹ́ ló ṣe ń lùlù sí mi níbàdí. Ọwọ́ tẹ wá fi ń lùlù náà, á máa dún fún yín ní gbogbo ìgbà. Lẹ́yìn tèmi nílé, mo tún ti dé bí mo ṣe máa ń dé sí yín lọ́rùn. Ẹ̀ orúkọ tèmi ò yí padà, Monílọ́lá ọmọ Bello òun lórúkọ tèmi. Èmi lògògó ọmọ kúlódò, ọmọ ọmọkọ̀ọmọkọ ìgbórí, ọmọ ẹlẹ́mọ̀ṣọ́. Èmi lọmọ bẹ́ẹ̀dì yẹ bá kó àtàlà ń lọ sí ẹ, ẹni bá sì fọwọ́ kan mú lọ, ọlọ́pàá ní ògbé. Àlejò mi ti wá wà lórí ìjókòó báyìí. Àlejò mi, èwo lẹ ṣe?
Mo wà pa o, ẹ̀yin ńkọ́?
Mo wà ókè o. Ẹ ojú yín ń dán, kí lẹ̀ ń kí làṣírí yín gan?
Ah, Olúwa mà láṣírí ẹwà mi kẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀wọ́ mi káwọn ará lé.
Orúkọ tèmi ni Fọlákẹ́mi Ọlátúnjí, makeup artist ni mí, CEO La Facial Makeovers.
Kábíyèsí Òwúrọ̀ làwà tá a rọra wò tó yẹn tó ṣe 55
birthday, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí n tiẹ̀ tó béèrè kọ́kọ́ lọ́wọ́ yín, kí tẹ̀lé lè rí sọ sí party yẹn?
Party yẹn dùn.
Yéè.
Party yẹn wà ń bẹ̀. Ó wà ń bẹ̀ gangan ni.
Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí báyìí?
Ah ah, ẹ wo bí Pasuma ṣe play. Ẹ rí gbogbo decorations yẹn, cake mẹ́ta tán-tán. Ah, ó wà pa.
Mi mọ̀ pé ìrọ̀ rí ẹ̀ ṣe púpọ̀. Onílù mi, wọ́n láwọn náà ò kẹ̀rẹ̀, wọ́n láwọn náà wà nílé, wọ́n láwọn mọ̀ ojú kẹ́ ẹ fún wa nílùú. Yá. Okay.
Bẹ́ẹ̀ ni.
Ó ga gan ni, ẹ wọ ọ̀rẹ́ mi gbà.
Àjọ mújó yẹn ni.
Kí lẹ wí?
Àjọ mú ijó yẹn ni.
Ẹ̀yin àti àlejò mú jó.
Èmi àti yín náà ni.
Èmi àti yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ ṣe ìmọ̀ jó?
Ah ah, ẹ̀yin tí mo fún yín tán sìn yẹn nǹkan.
Mo like yín.
Ah ah.
Ẹ tí ẹ kẹrẹ.
Láéláé.
Orúkọ tèmi ò yí padà, Monílọ́lá ọmọ Bello òun lorúkọ tèmi. Ó tún dìgbà míì tí màá mú wà ń bẹ̀ tó tún fàkọyọ wá fún yín. Ó dìgbà.